Bismillah, walhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Mo post nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ pé ẹ̀yin etí ẹrù orí kẹ́ tó sọ̀rọ̀. Ẹlòmíì tí ẹ tún fi mẹ́sẹ̀jì ránṣẹ́ wípé sẹ́yìn ò ní yẹnu rárá ni. Kọ́dà bórí yẹn bá pé dòrò wọn lọ, sọmọ pé ayélujára yìí ó fáwọn èèyàn láǹfààní àti lè gbé ebú. Kọ́dà bí yẹn bá mẹlòmíì tó gbọ́ sábẹ́ àkáǹtì míì tí ń fi ń ṣe bàná yìí, tí yẹn bá bá pàdé ta ìwọ irú rẹ, àmọ́ Ọlọ́run yanjú ẹ̀. Ní tí mo kọ ni wípé mo ní báwo ni kò bá ṣe dára tó tó bá jẹ́ wípé Islam kò tí ì wọ ilẹ̀ Yorùbá títí di ọdún year 2000 ni. Bóyá wàhálà àwọn atẹyẹ̀pẹ̀ oníjàlábí yìí kò bá ti le tó báyìí, fake Islam ní ọ̀pọ̀lọpọ̀ kúlé lórí nílẹ̀ Yorùbá. Ní tí mo sọ yìí, ó ti yé àwọn tí wọ́n bá mọ ọ̀rọ̀ gbọ́, tí wọ́n sì lẹ́mìí dáadáa. Ẹlòmíín padà ń rò pé òun ní pọ́ìntì wípé tí Islam bá ti wà wọlé Yorùbá dè ní ewu lẹ́yìn náà ó lẹ́ẹ̀mọ́ lẹ́ẹ̀bá dé bá. Èyí tó fi ń dáa jù títí dòní, ẹ̀rù pẹ̀lú mi ọmọ pàtàn Islam ti wà nílẹ̀ Yorùbá láti bí 200 kìíní kan, Islam ti wọ ìlú àwọn ó ti lé 700 kìíní kan. Ǹjẹ́ Islam tó wọbẹ̀ dòní dọ́là ọ̀sẹ̀ ìjódìdí Islam ni? Nígbà míì sì ní kẹlẹ́bọ̀ máa ṣẹbọ ẹ lọ, ó péjú kó gbà Islam kó máa dẹ̀sìn òun lọ. Ẹni tó lọ́wọ́ bá pè Islam tí èèyàn bá déwájú Ọlọ́run tí èèrà àánú ẹ̀ tí èèrà lè jánà wo ni Islam odidi kì í sáàbọ̀. Ọ fọlọ̀ ntányányá, ọ máa lọ́kàn, ọ sìn lọ́kàn, ọ pè lọ́kàn. Kìí ṣe Islam tí kárìmí àlọ́ọ̀dì yìí tó lẹ́bọ̀ nù. Gbogbo tí Islam wa parẹ́ títí dòní, àwọn èèyàn máa fi baba ńlá baba àwọn alọ́kọ́kọ́ jẹ ìmáàmù mẹ́ta ẹbí irú wọn. Ẹbọ òpìlẹ̀ tí Islam wa gbógun tì náà làwọn náà sì nígbàgbọ́ lé lórí, lẹ́yìn pé wọ́n kàn rí i pé káwọn ọmọ bá yín kírun kẹsàlẹ̀ bá ìmọ̀ para àwọn ara yín làwọn. Kéèyàn máa jẹ́lẹ́bọ, ẹ máa bẹ lọ ìdáyà fún, ẹ máa retí ìmọ̀nà fún, ọ wá dájú kó lóun ti gbà Islam kó máa wá ṣẹbọ pẹ̀lú ẹ lọ, kó tún máa wá wá ẹ̀rí nínú ẹ̀sìn pé n tó ń ṣe yí ẹ̀rí ni. Ẹni tó bá mọ tí wọ́n ń pè lẹ́sìn, ẹ máa bá rú àwọn àwùjọ bẹ́ẹ̀, ẹ máa bá wọn wà nù bànújẹ́ ní ojoojúmọ́ ni pé kí lẹ wá gbà Islam fún. Káláwọn àfáà tí wọ́n gbé Islam Mali lọ́gbà wọlé ni o, Bọ̀rọ̀nù kan ni o, àwọn Fílàní kan ni o. Torí pé Islam tọwọ́ gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ náà lọ wọlé láti Sudan. Àmọ́ láwọn dédé ìgbà tí Islam náà wọlé láti Sudan látàwọn Mali wọ̀nyí, Islam míì náà dàrúdàpọ̀ náà ni. Èmi ọ̀kan lẹ́bọ̀ ìpìlẹ̀ pọ́nbélé nínú ni. Èmi náà kárí mi àlọ́ọ̀dì àwọn bídíà. Màgòmágó kí ló wí? Ẹ̀hẹ̀n, màgòmágó. Àmọ́ ká nígbà náà wọ́n béèrè lọ́wọ́ àwọn Mùsùlùmí Yorùbá wípé ṣé lè ṣe òfin Ọlọ́run rèé? Ntọ́fẹ́ rèé, ẹni tó bá mọ̀ pé òun lè ṣe ní kó gbà. Bọ́yá kò bá rọrùn. Ẹni tí ó bá wá sí ọlọ́bẹ̀kọ́bẹ̀ tó ṣe bẹ́ẹ̀lẹ̀ di ọlọ́bẹ̀ sínsín, Islam ò rí bẹ́ẹ̀. Ìpìlẹ̀ ọba ti wọ Islam lé ní ọgbọ́dọ̀ gbà tányányá ní gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Bí Mùsùlùmí bí àwọn Yorùbá ṣe ń kílèmù pé Islam ti wọ̀dọ̀ wá ti pẹ́, ó tó jẹ́ mẹ́ta ilẹ̀ ta sí àìmọye ọdún, èèyàn mélòó èèyàn péréte báyìí ní sí Islam tó lálàáfíà. Kì í wá jẹ́ pé bọ́yá àwọn ará àwọn èèyàn máa pè wá sí Islam tó lálàáfíà, àwọn èèyàn wá takú lórí ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run pò náà lọ́nà títí dòní. Báwo ni wọ́n ṣe gbé Islam wọ àwọn ilẹ̀ Haúsá táwọn gba Islam tiwọn tó já sí wípé wọn ò ní pín èkè débi kẹ́ mọ́ kámá lákìídà tó lálàáfíà níwọ̀n bá ní ẹbọ ìpìlẹ̀ pọ́nbélé mi lè máa jẹ́ pé súfí ní í ṣe o tí wọ́n máa ń rún gbẹ́ràn yìí o. Àmọ́ irú àwọn ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run bá àbí ìṣe bídíà báwọn yọ́ láyé lóògùn kẹpẹ́ ilé ìtọ́ ń ṣe yìí ọ̀bẹ sí mu. Àmọ́ ẹbọ ìpìlẹ̀ kò ní ìdíkọ́ láyé lóògùn kẹtọ́ ẹlẹ́bọ làwọn eléyìí mọ̀nà. Ilẹ̀ Yorùbá títí dọ̀la ọ̀sẹ̀, àwọn baba ńlá baba yín tẹ ní wọn àwọn ti gbà Islam, àwọn náà ṣe báwọn ni wọ́n kọ́ àwọn tí wọ́n ń dẹ̀sìn rúlé ní ọmọ ọmọ wọn náà lọ́kọ́ wọn kéwú ní ìlú láwà ní wẹ́rì mídíà. Wọ́n mọ̀ ní ọ̀sá ẹlẹ́yẹ tẹ́ bá lára ìgalà ní ìdí ògbè tí ń bẹ lára rẹ̀ ta lọ́tẹ̀ sáré yẹ̀pẹ̀ títẹ̀ náà ni wọ́n fi máa wérí fún un.
Kùrìsí yìí tọ́lọ̀ tó yẹ pé náà lọ́lọ́run fi dáàbò bò Ànábì sàlá sàlá náà ní ha tóbi rẹ̀, nítorí pé wọ́n fẹ́ máa so oògùn, ebi ń pa wọ́n láwọn ọmọ kéèké kí ẹ lọ wá kọlọ láwà ní yìí o, kò síbi táwọn Ànábì sọ pé ẹ gbọ́dọ̀ mọ́ ìwé láwà ní. Èyí tó wá jẹ́ pàtàkì, ìgbàgbọ́ téèyàn máa ní, wọ́n pàdánù ẹ̀. Ṣé kò yẹ kó jẹ́ bànújẹ́ fún yín títí di sin ẹbọ òpìlẹ̀ káàfọ́ ọmọ ṣàlàyé ọ̀sá ẹlẹ́yẹ? Torí pé kò sí yàtọ̀ pẹ̀lú à ń tẹ̀yẹ̀pẹ̀, babaláwo làwọn náà. Wọ́n fẹ́ irọ́ yìí, wọ́n fẹ́ kó dòdòdó létí àwọn èèyàn. Ká ní wọ́n nìkan ṣe ni bí Ìsìlámù tí wọ́n ń bọ̀ pẹ̀lú dàrúdàpọ̀ òun náà títí dòní. Ìgbàtà tí wá rí pé àwọn àfáà wá dé pé ń tẹ̀ ń ṣe yọ́ta kẹsí ká lẹ́ni tó fẹ́ bọ́lọ̀ ń dáadáa ni. Àwọn babaláwo òpìlẹ̀ pọ́nbélé ńlẹ̀ Yorùbá, sí wọ́n bá wa mọ́, sí wọ́n ń da Yàsín rú, sí wọ́n ń da sáwákà rú, sí wọ́n ń da dísà nẹ́bí sàlám sàlám rú? Ó tó panilẹ́kún. Báwo ni wọ́n ṣe ṣe ní north? Lẹ́yìn pé tí ẹ bá lórí rédíò kọ́ máa polówó, wọ́n lè máa polówó mòlídìí, wọ́n lè máa polówó oògùn wọn tí wọ́n máa polówó, wọ́n lè máa polówó àwọn nǹkan. Àmọ́ ní nǹkan tó jẹ́ pé ẹ̀yin náà gbé sọpọlọ báyìí pé àwọn kiriyó ni wọ́n ní ìṣesí yìí láti jẹ́ bàlẹ́ ti mọ̀ rí àwọn ìṣesí burúkú wọ̀nyí. Tẹ́ bá ti wọ jẹ́ bàbá yìí títí lórí rédíò, káàfáà ó wá orí rédíò kọ́ra táìmù kọ́ wá jẹ́ pé nǹkan tí ó máa sọ mẹ́rin wípé mo gbàdúrà, ẹ̀rì pé àwọn Christian àwọn ni wọ́n ní mo gbàdúrà fún ẹlẹ́ni, gbogbo ẹni tó ń wò mí lé ẹgbẹ́ omi ẹsẹ̀ kìíní kan, mo gbà gbogbo ògbó ẹ tí wọ́n ti gbà tí wọ́n ò kọjá gbé wọ́n gbogbo ẹ, àwọn kan ni wọ́n Holy Ghost fire, mo gbà ògbó ẹ padà lẹ́ni. Tó já sí pé ìtúnijẹ, ìrẹ́nijẹ, ìgbẹ́mí ẹni rìn kọ́ sáà fi máa lérò pé ah, wọ́n ti bá mi, àmọ́ tí I receive my blessing. Èyí tó wí lọ́sẹ̀ yìí náà ni ó tó padà wí lọ́sẹ̀ tí ń bọ̀. Kálọ̀ tí gbogbo rẹ̀ ń padà ní sọ pé
Yẹ kó lọ síbẹ̀ mọ́.
Kọ́tọ́ yẹ kó lọ́bẹ̀ mọ́. Káàfà wa ní ẹgbẹ́ omi síwájú lórí rédíò station nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílùú mọ̀, nílùú àwọn àfá. Nǹkan tó clear sí gbogbo kálukú wípé a gbọ́dọ̀ gbélé yìí mọ́ lórí rédíò. Ọyá mo gbàdúrà, ọyá gbé omi. Ọba tó jẹ́ wípé èmi náà lérò pé mo lè di èèyàn báyìí, mo di èèyàn lónìí. Èmi náà mo pàṣẹ fún ọ̀wọ́ náà dé èèyàn lónìí. Àfá àfá ìmí ọ̀sọ̀ fáwọn èèyàn lé pé gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ń lé, ẹgbẹ́ iyọ̀, ẹgbẹ́ oyin, oyin ni ẹgbẹ́ síwájú báyìí, ẹ máa wí bí tí ń wí. Tá Ànábì sánà sọ pé man tasabbaha bi qawmin fa huwa minhum. Bẹ́yẹn bá ti kọ́ sí àwọn ará àwọn ìjọ kan tó kọ́pì wọn pẹ̀lú ìṣesí wọn, ìwọ náà dára wọn, ìṣesí àwọn kiriyó.
Oye fífi tí wọ́n ti wá gbé síwájú.
Báwo làwọn àfáà ṣe ṣe nílẹ̀ Haúsá tọ́já sí pé gbogbo àwọn ìṣesí burúkú yìí kálukú wọn, èèyàn ní ọ̀ ní pin ìkíní náà Tìjàní àkọ́ ọmọ dánrú ẹ̀wò. Ẹ̀wò títí di láti bàtẹ́ tí ní Ìsìlámù ti wọlé, ẹ̀yìn àwọn baba ńlá baba àwọn èmi ti gbà Ìsìlámù, baba ńlá baba àwọn Ibrahim, ìkejì Sùmánù, ẹ̀kẹta Kádírì, ẹ̀karùn Sálíù, ẹ̀kẹfà Yàyà, ẹ̀kẹjọ Bùrà. Tó ń ti bẹ́ẹ̀ náà, kí ni wọ́n ń ṣe pẹ̀lú Ọlọ́run? Wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni. Kí wọ́n ti ẹ̀bẹ̀rẹ̀ ń bì kan sí báwọn kan lọ́yẹ ká máa tún ṣe, kò sẹ́ni tí ó fẹ́ bà nǹkan jẹ́. Àwọn èèyàn kan tí wọ́n máa dì wọ́n lọ́wọ́ mú ló yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn, ká sojúṣe wọn. Sọ yẹ kó lè pinyìnkìn ìlú mọ̀, ìlú àwọn àfà kó lè pinyìnkìn débi pé káwọn èèyàn fẹ́ máa lórí rédíò mọ́ lọ lè ṣerú nǹkan báyìí, kọ́ máa sọ fún wọn pé ọmọ tí ń sọ̀sọ́kúsọ yìí, ẹ dáadákẹ́. Àsàlátù tí wọ́n kó jọ, èrò tí wọ́n kó jọ, ìyàwó ìyàwó tí wọ́n kó jọ, tí wọ́n fi ń yọ yìí, sóun lóore. Ìṣesí àwọn kiriyó. Téèyàn bá ṣe Ìsìláàmù, ká ṣe Ìsìláàmù tó lálàáfíà, ká gbà Ìsìláàmù tányányá, kì í ṣe Ìsìláàmù kọpikọpi wọ̀nyí. Ló jẹ́ jásí pé àwọn òyìnbó ńgbà tí wọ́n gbà Ìsìláàmù, bí wọ́n ti ń jẹ́ tí wọ́n ṣe mùsùlùmí, tí wọ́n ti ẹ̀dọ́lọ́ wọn bá mọ̀, ìgbà tí Ìsìláàmù ọ̀dọ́dọ̀ wọn báyìí lákọ̀tún ní dọ́dọ̀ wọn, wọ́n ń gbà Ìsìláàmù tó ń ti súnà ni. Èwo nínú wọn ló jáde nínú àwọn òyìnbó tí wọ́n jáde pé àwọn lè máa tẹ́ yẹpẹ̀? Ṣèbí gbogbo ọ̀làjú yìí níbo ló pín sí? Làákàyè wọn, àwọn tó bá gbà Ìsìlámù ń bẹ̀, wọ́n sọ́lẹ̀ fún Ìsìlámù ni, wọ́n gba súnà ni. Wọ́n àwọn òyìnbó ń di Ìsìlámù, wọ́n di mùsùlùmí báyìí. Nígbà tó bá fi tó sùn méjì báyìí, wọ́n bá ọ̀rọ̀ mọ̀lẹ́kẹ̀ ṣòkòtò rẹ̀ ò ní tó lẹ̀ mọ́. Ẹ̀yin wá, ẹ wá gọ síbẹ̀, ẹ wá jòkó síbẹ̀, ẹ̀ ń tẹ́ yẹpẹ̀, ẹ̀ ń hàn tú tí ò ní túmọ̀, ẹ̀ ń di tíra tọ́lọ̀ wọn bọ̀ gbéra yín, ẹ̀ ń gúnṣẹ́ fáwọn èèyàn. Àwọn àfáà wá dé, wọn ní tẹ́ ń ṣe yọmọ bẹ́sẹ̀ mu, ẹ wá ń kílèmù, ẹ wá ń wá ẹ̀rí fún ní túláàsì. Eléyìí wá ń di ariwo. Ọwá dáa kí Ìsìlámù ọmọ ti ìdílé Yorùbá ló dáa jù ní, àbí yìí tó débẹ̀ tí ń ba nǹkan jẹ́ yìí? Èwo lùwọ́n náà múnú méjèèjì?
Wọ́n ti dé.
Kọ́mọ́ ti débẹ̀ ni.
A máa tẹ̀síwájú. Kọ́mọ́ ti débẹ̀ lọ́dà, kọ́mọ́ ti débẹ̀ lọ́dà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rò pé àwọn bàbá yìí tí wọ́n pa àwọn kú pẹ̀lú Islam, tẹ́ bọ́ tẹ́ bọ́lẹ̀ lómi náà kú, bọ́lọ̀ bá wò ó ṣe fún wọn ló kù. Ṣe báwọn tẹ́ máa fi ń yẹn gàn, àwọn ń béèrè pé inú ilé kéwú mẹ́ta tó ní ìtumọ̀ ńlẹ̀ Yorùbá, ẹ mẹ́sàn yìí tó yẹ kó gbégbé orókè nínú àwọn ọmọ kéwú wọn tí wọ́n ń polú ẹbọ jù, àwọn yẹn wọ́n ń gbé eléyìí àti eléyìí láàlọ́ náà. Ṣé nǹkan rẹ̀ nù àwọn kan ṣe sọ yẹ kẹ́ pósì irú nǹkan báyìí, sọ yẹ káwọn máa sọ irú nǹkan bẹ́ẹ̀, sọ yẹ káwọn máa polú ẹbọ lórúkọ ẹ̀sìn? Ẹ máa bínú lọ faraya. Àjọ nílùú yìí ni ẹ̀sìn yìí, ẹ̀sìn gbogbo wa sí ni. Kò sí ẹni, kò sí fọ́fadà ẹni tí kọ́kọ́rọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀wà, Ọlọ́run ló ní. Àjọ ní ráìtì sí ni. Subhanaka allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.